TV wòsùwòbí.
Mẹ́ta ẹ wòran ẹ bùkárí àwọn ọmọdé yìí pẹ̀lú owó ẹjọ́. Ẹ bá appreciate talent àwọn ọmọ yìí. Tó ṣe ìdíje rí tó ń fọ pátá, ìdíje rí tó ń fọ pátá. Ṣé pátá lè dé ìdíje rí tó ń fọ pátá? Wàá fọ fáìn ìdíje rí tó ń fọ pátá. Ṣé pátá lè lé yìí? Ẹ wòran, ó tún gbé ọmọ sórí, ó dúró sórí ìgò mẹ́ta.
Ayọ̀ mo ló gbójú sí.
Ọmọ yẹn dúró sórí ìgò, ẹ bùkárí ẹ. Ó tún gbé sórí, ó tún dúró sórí ìgò, ẹ bù ẹ. Ó tún wá gbé súùtù ẹlẹ́sẹ̀ mẹ́rin sórí ìgò mẹ́ta tó tún fẹ́ dúró sórí ẹ̀ ni. Ayọ̀ máa wo bẹ́ẹ̀ o.
DJ Real.
Wàá lọ rí, wàá bọ̀ rí, ẹni pé kò máa lọ lóní débà o. Àtẹ́wọ́ yìí náà ni wọ́n ní kí wọ́n gbà fún ọ.
Ìyá mi Ọ̀yọ́tọ́lá, Ọ̀yọ́lọ́lá wà. Wọ́n ní ẹ wá gbà fún bàbá wa náà. Bàbá mi Adédayọ̀ Thomas ní kí wọ́n gbà fún wọn. Ìyá wa náà ń pọ̀ bẹ́ẹ̀ o. Ó ga o, Nàìjíríà dájú gan o. Ẹ má tiẹ̀ lè ẹ bùkàrí àwọn ọmọ yìí. Ọpẹ́lọpẹ́ àwọn bàbá wa láàrin wọn. Wọ́n ní o máa bọ̀, bá mi kébé ní o máa bọ̀. Bàbá tó appreciate talent, bàbá tó ní talent tó tún appreciate talent, kò ní bàjẹ́ fún yín sà.
Ayọ̀ táwọn ọmọ ìbá ṣe nǹkan tí wọ́n ṣe ìtàn wà wá tóbi sórí àjọ wa gorí ẹ̀ bóyá dùgbẹ̀dẹ̀ ni kò gbé.
Èè ṣe tún ti rí nǹkan ṣe o, ṣé ẹ rí o, ẹ rí o, gbàrí gbàrí ti dé, mọ́ múra lẹ̀, àjọṣe pàtú ẹ̀ ni. Àwa mẹ́ta làwa máa ṣe tiwa. Tí tèmi bá wà ń sálẹ̀ tí mo gbé bàrí máa dé sórí, bàrí máa dé náà gbé oyin dà sí. Àwa dé orí sánmọ̀ yẹn tiwa wá ga ju tiwọn lọ.
Ẹ má kú bẹ́ẹ̀ o, táwọn bá ti wá yẹ yín sí, tá a bá fi parí ìbọn tí tá a bá fi lọlé, ẹ ṣáà dúró síbẹ̀. Má kú bẹ́ẹ̀ o, ẹ má kú bẹ́ẹ̀. Ẹ pàtẹ́wọ́ fún wa, gbàdé bá tiẹ̀ lè náwó ẹ ṣáà lè pàtẹ́wọ́.
Àti tó ń ṣe wàhálà o. Àti tó ń ṣe wàhálà. Pé méjì mọ́ta. Bàtà ẹsẹ̀ àti ìkọ́nà o. Tọ́kọ̀ fújì ní sùtùdé.
Bí ìṣẹ́jú 2 sí 3, ìgbà sí àbáka ààrẹ ní kúkúrú ọ̀kan. Ètò ẹ̀rí pé bàbá fún ààrẹ. Olóyún tí mo rí láwọn máa ka ẹ̀ orí. Olóyún tí mo rí láwọn máa ka ẹ̀ orí. Abáfi pé tàbí ẹni tó rí. Kó ṣàlàyé láàbá kàkà pọ̀ o. Ó lálùbárí káàrí. Aníbòrò jókòó o. Aníbòrò mú adébá ọ̀hún. Ó mú àtẹ̀síwájú láàbá ẹ̀rà yìí wá. Bàtà máa béèrè pàṣẹ o. A ò bá alùpàrí kà mọ́ o. Ó ti di béèrè sábà ìwé tó sún síwájú. Àwọn tó jókòó ń bẹ̀rẹ̀ sábà yìí, à ń bèrè lọ́wọ́ ṣe o. Pé ẹni tó jókòó bí ìpele pa àwọn. Wọ́n ló ti dìde sẹ́bọ̀ ìpè sọ pé òun lọ sọ́dọ̀ sọ́sẹ́ ẹ̀ṣẹ̀ bá so. Àdìgbò bàbá sọ́sẹ̀sì, wọ́n tún lọ wọ́n síwájú fún ọba tó. Ìbàdàn tún lọ tẹ́lẹ̀, àwọn tún bá lùbáríkà lọ́dọ̀ sọ́sẹ̀ sọ́sẹ̀ káwé sẹ́bọ̀ ìmọ̀ ọ̀bá nílé. Bàbá tún bẹ̀rẹ̀ o. Àbẹ̀rẹ̀ lọ́wọ́ ọ̀rọ̀ ní sọ́sẹ̀sì. Pé yálẹ̀ ṣàdúrà bá ṣe. Kọ́ ní omi tó lè báríkà. Àti sọ́sẹ̀ sílẹ̀ kúlẹ̀ lọ́dọ̀ gàmì àlàbí òun wọn. Wọ́n ní ọ̀sìn máa jìnnà àmàgàrà sí à. Pé ká máa wọ mọ́tò. Wọ́n ní ká máa wọ mọ́tò àlàbí làbàkà. Pẹ̀sẹ̀ ní ká fi ilé àmàgàrà sí à. A ní pé oníbẹ̀rẹ̀. Wọ́n sọ pé lè yanu Olúwa ní aláàbí bá a fún ẹ. Wọ́n nílé yanu Olúwa. Làlùbáríkà lọ́wọ́ pẹ̀lú success. Aláàbí yíwá. Ilé yanu Olúwa làbákà rẹ̀ o. Ilé yanu Olúwa làbákà o. Ilé làlùbáríkà lọ́wọ́ pẹ̀lú success. Mr. President rẹ̀ bá tó. Nípa dára bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Bí destiny bá fẹ́ bẹ́ẹ̀. Mr. President Bóbi Lọ́la nílùú Nàìjíríà pàṣẹ. Ìwọ ní jọ́tú ẹ̀ẹ̀kú. Tó jẹ́ fútbọ́lá àdúrà nílùú Liberia ẹ̀kú. Ó ní pírẹ́sìdẹ̀ntì lọ́wọ́lọ́wọ́. Èèyàn ní máa ní pàkà òkun ló bá sọ. Ẹlẹ́sẹ̀ nínú Philippines ẹ̀kún ló bá sọ. Ó gbé bá pírẹ́sìdẹ̀ntì pàṣẹ. Èèyàn ní ọmọdé sọ́ńgá ọkùnrin. Àmọ́ sọ́sọ́dígà ọ̀sẹ̀ báyìí jẹ́ gọ́ọ̀bùnà ní stéètì kan l'Amẹ́ríkà yìí wá. Èèyàn ní bí ọ̀fọ̀ pàṣẹ. Oníbọ̀ọ̀lù ní sẹ́ni ìgà pàṣẹ. Olóòfẹ́ jẹ́ pírẹsidẹ̀ntì ìlú wọn. Èèyàn ní Desmond Elliot tó jẹ́ ọmọdé kúrò òkun ní Sùúrùlérè ẹ̀yàn. Ṣé ní bá jẹ́ pírẹsidẹ̀ntì ṣèkó dání? Ṣé bó bá jẹ́ lọ́wọ́ àṣẹ? Iná tó jẹ́ pírẹsidẹ̀ntì ṣèkó dání. Tí máa bá bó tí bó pírẹsidẹ̀ntì ṣèkó dání. Wọ́n jayọ̀ pa ọ́. Mr. President pàṣẹ. Ṣé òun kò yàrá ìjọ? Ọmọ aláàbò ti tún gbà ọ́. Adé ti ṣe yẹn ẹ̀kún. Òun làwọn yìí o. Eléyìí customize ni ó pàṣẹ. Kì í ṣe tilẹ̀ Ọmọ tó ṣe wọ ẹ̀ẹ́dùn ló bá sí. Mo jẹ́ yíyan Pasuma àbúrò. Ẹ̀rù nígbà àdúrà lára sí. Ẹ̀gbọ́n ọmọ tó ṣe wọ ẹ̀wà sí. Mo jẹ́ yíyan ẹ̀rù nígbà àdúrà lára sí. Mo mọ̀ pé lákìrí bá sọ̀rọ̀. Àwọn ẹ̀yà náà ní bá sọ̀rọ̀. Àwọn náà lè fẹ́ kí ẹ máa wà sí wàhálà. Ẹgbẹ́ tí ẹ bá wà nínú ọmọ ìdájọ́ ṣé bàbá ní mọ́mọ́ fòkú ẹ̀ jáde nísìnyí? Wọ́n bá ti rú ọ báyìí. Wọ́n bá ti yí ogún lọ́wọ́ gbàgàdì àlàdé lọ́wọ́. Bí gómìnà Kwara State tó bá sọ pé gbogbo ẹ̀ka tó ń na Kwara ò kọ̀kọ̀kọ̀ sí mi. Bí Senate President Sáàdù àbí gómìnà Nàìjíríà fún àtàyè Amẹ́ka ẹ̀ẹ́sẹ̀lẹ́sì tọ́wọ́n bá ní gbọ́n gbogbo ẹ̀ńtàtẹ́nà nínú Kwara State àbí ojúmọ́ ẹni àkọ́kọ́ làwọn agbára sí à Alami kọ́ létí ẹni ẹ̀kejì kún ebó Brighton ọ̀gá pẹ̀lú náà ni o Adébáyọ̀ Sálámì àrùn ọ̀gá pẹ̀lú náà ni o ẹni ẹ̀kẹta kúlẹ̀ àbáàgà ìdíjẹ́ kò dára yẹn máa ṣe lọ́lá. Abọ́láyà tó yìí làgbára mú ìgbà sí àgbàgà tó ń gbà. Àwọn kan bá sì máa mú. Tọ́jọ́ bá pè tó yìí ìjáde Afọláyan. Ìdíjẹ́ lọ́lá mọ́nà òkìkí l'Amẹ́ríkà àwọn ṣẹ́wọ́n gbọ́. Wọ́n pè Pasuma kò mẹ́ta. Ẹ̀yin bàbá bá pè ní lábàdà náà máa sọ pé jẹ̀lú yóò fẹ́ ni. Adébáyọ̀ kò mẹ́ta.
Face TV wòsùwòbí.